Aláròye máa wí o.
Má ṣe ní i lọ́kàn láti kọ ọkọ ilé ẹ̀ sílẹ̀, Tóyìn Tòmátò. Gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa ní Tóyìn Adégbọlá, ẹni táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Tóyìn Tòmátò, ti gba àwọn ìyáálé ilé gbogbo àtàwọn obìnrin lọ́ọ̀dẹ ọkọ wọn nímọ̀ràn pé lábẹ́ bó ṣe wù kó rí, wọn kò gbọ́dọ̀ kọ ọkọ wọn sílẹ̀ láti lọ́ọ́ dálé mọ́ṣú níbì kankan. Nínú ọ̀rọ̀ ẹ̀ ló ti sọ pé ẹ wo, kò sóhun méjì tí màá sọ fún yín ju pé ẹ má ṣe kọ ọkọ yín sílẹ̀ nítorí nǹkan tí ò nídìí. Ìbá ya wèrè ju màálù lọ, ẹ máa fọgbọ́n bá a lò nínú ilé ni. Ohun kan ṣoṣo tí màá gba àwọn obìnrin nímọ̀ràn lé lórí ni pé kí wọ́n má ṣe kọ ọkọ wọn sílẹ̀ fóhunkóhun. Ẹ máa faradà á tó dáa. Àbámọ̀ ńlá ló máa ń gbẹ̀yìn kéèyàn kọ ọkọ ẹ̀ sílẹ̀. Ẹ̀bẹ̀ àti àrọwà lóbìnrin bẹ́ẹ̀ máa ń bẹ̀ lọ́jọ́ iwájú, pàápàá jùlọ bí ọ̀kan lára àwọn ọmọ tó so yín pọ̀ bá lóhun gidi láti ṣe. Bẹ́ẹ̀ bá lọ bá ọkọ tẹ́ ẹ kọ̀ sílẹ̀ yìí pé kó wá ṣojúṣe àwọn ọmọ ẹ̀, ó lè sọ pé ìyàwó ilé òun náà gbọ́dọ̀ wà lórí ìjókòó lọ́jọ́ náà ni. Bẹ́ẹ̀ bí ẹ kò bá gbà, nǹkan lè dàrú. Fún ẹ̀yin tí ẹ ti lọ́kọ tẹ́lẹ̀ tí ẹ ti kọ̀ wọ́n, kò wọ́pọ̀ kẹ́ ẹ rí ọkùnrin gidi tí kò ní níyàwó sílé láti fẹ́ yín o. Èyí tó já sí pé ọkọ ẹlòmíì lẹ́yìn náà fẹ́ lọ jágbà mọ́ ẹni tó ní lọ́wọ́ yẹn. Ẹ jókòó sílé ọkọ yín, kẹ́ ẹ máa gbàdúrà fún ẹ máa gbàdúrà fún nígbà gbogbo pé kí Ọlọ́run ọba ṣe é lẹ́ni tẹ́ ẹ fẹ́ gan-an, kẹ́ ẹ sì máa dáàbò bo ara yín. Àmọ̀ràn tí èmi lè wí fún yín nìyẹn. Àmọ́ káwọn ọkùnrin náà nífẹ̀ẹ́ àwọn ìyàwó ilé wọn dáadáa. Ẹ máa rí àwọn ìyàwó ilé yín gẹ́gẹ́ bí àbúrò yín nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni Tóyìn Adégbọlá, Tóyìn Tòmátò, ṣégbà àti ọkùnrin àti obìnrin nímọ̀ràn lórí ìbáṣepọ̀ láàrin lọ́kọ-láya. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.